Hello?
Hello, good morning.
Good morning. Yeah. Is this A2 Solicitors?
Yes, it is.
Okay. Do you work alone or you have a big office in London?
I don't understand the relevance of that.
Okay. Anyway, I got a letter from you.
Okay. What's your name?
My name is Oluwabukola Elizabeth Jesse. I reside in Manchester.
Okay.
Can you remember that name?
I think I may have seen details about the name.
Okay, do you want to make a search or can I continue?
Yes, you can continue.
Okay. I got a letter from you. You are representing.
No, no, no.
Hello?
Sorry, I mean, you caught me in the middle of something. I'm just trying to.
Okay.
Can you give me 1 second, yeah?
Okay.
Hello? Yeah.
Muniz Banire, òun ló ń bá Elégùṣì kọ lẹ́tà, petition letter. Ṣé ń gbọ́ mi? Muniz Banire, òun ni ó ń bá Elégùṣì kọ petition letter. Bẹ́ẹ̀ ni, last last èmi ni máa pa gbogbo wọn. Wàhálà mi ló máa pa wọn. Tí Muniz Banire ni, tí Elégùṣì ni, àwọn olórí burúkú. Now, ṣe rí pé solicitor kan náà ni. Tí olórí burúkú Wùnmí mo ti yà yẹn, ìyẹn ò ìyẹn is a non-living thing. I'm not gonna give attention to that. Ẹ rí pé mo post yẹn. Ṣé ń gbọ́? Yeah. Now, tí Muniz ti kọjá sómi ní ká yẹn, mo ní yẹn bíbá gbogbo ẹ̀ mo ti mú fọlọ́pàá. Tí Elégùṣì lélẹ̀, ẹ jẹ́ kí n ka tElégùṣì lélẹ̀. The letter was dated on the 20th of June 2024. Ṣé ń gbọ́? Ó ní, "Your statement and blogs," that is the title of the letter, the letter. "Your statement and blogs alleging the involvement of His Royal Majesty Oba Saheed Ademola Elegushi in the death of Ilerioluwa Oladimeji Aloba, aka Mohbad." Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́. Now, the letter reads, bó ṣe kọ lẹ́tà yẹn. "We are the solicitors to His Royal Highness Oba Saheed Elegushi, on whose instruction we write this letter. Our instructions show how you have been harassing our clients and making utterances damaging his reputation." He has no reputation. "Which amount to defamation of his character. We understand that through comments you have been making on your blogs like Bukky Jesse, you expose Oba Elegushi, you allege our client is involved or complicit in the death of Mohbad on the 12th of September 2023. When you know quite well this is false. You reference a petition said to be written by late Mohbad seeking the assistance of the Nigerian police and stating he was assaulted by Samson Erinfolami Balogun, aka Sam Larry, and others on the 25th of June 2023. And that during the assault, Sam Larry is alleged to have stated he works for our client, who asked him to deal with him, the late Mohbad. Despite being aware that nowhere in the alleged petition is our client. Our client was mentioned that the palace on the 14th 20th, the son Samson Erinfolami, and not being a member of the royal family and not working for either royal family or our client in any capacity, and calling for a thorough investigation into the death of Mohbad case. You continue peddling your false and damaging allegation that our client was involved in Mohbad's death through your blogs and comments in February 2024 and April 2024 thereafter. This letter is sent firstly as a warning, considering under the Protection from Harassment Act. Your behavior towards our client is knowingly intended to and did cause him harassment, alarm, and distress. We therefore request you to desist immediately from such further comments and harassment, failing which our clients reserve the right to make a report of your conduct to the police. Oh, ní ṣoríire tó bá make it. Secondly, and most importantly, your conduct amounts to defamation of our client's character. Mumbo.
On account of our client status in community and for pure sensational with a view to improving your viewing figures, you maliciously defamed our client, alleging his involvement or complicity in the death of the late Mohbad, by reportedly telling your listeners and broadcasting that our client is involved or complicit in the unfortunate death of late Mohbad. You give your listener the clear impression that our client is involved or complicit murder with a view to lowering his esteem in the eyes of the public. Our client, being a king and leader in the community, has suffered damage by your defamation. Our client demands 4 p.m. Ẹ bá gbọ́, ibi tó funny sí mi jù ní. Our client demands by 4 p.m. on the 4th of July as an immediate effect to retract and correct and apology to our client to restore his reputation. Wọ́n ní by 4 p.m. on the 4th of July. Wọ́n ní kí n correct, wọ́n ní kí n apologize, wọ́n dẹ̀ ní kí n bọ́ta, kí n restore reputation Elegushi. We therefore request you make the broadcast and statement correcting the impression you have given the public. Mo ń bọ̀. Ẹ hold on. Mo fẹ́ ṣe nǹkan kan.
Yeah, it is solicitors.
Hello?
Hello, good morning.
Good morning. Yeah. Is this A2 Solicitors?
Yes, it is.
Okay. Do you work alone or you have a big office in London?
I don't understand the relevance of that.
Okay. Anyway, I got a letter from you.
Okay. What's your name?
My name is Oluwabukola Elizabeth Jesse. I reside in Manchester.
Okay.
Can you remember that name?
I think I may have seen details about the name.
Okay, do you want to make a search or can I continue?
Yes, you can continue.
Okay. I got a letter from you. You are representing.
No, no, no.
Hello?
Hello? Sorry, I mean, you caught me in the middle of something. I'm just trying to.
Okay.
Can you give me 1 second, yeah?
Okay.
Hello? Yeah. Sorry, I was in the middle of something when you called. So yes.
Okay. The letter was dated on the 20th of June 2024. And in the letter, you stated, are you the solicitor in this company? Or do you?
Well, I'm a solicitor in this company, yes.
Okay. So in the letter, you stated that I accused Elegushi of Mohbad's death. Can you, or do you want to bring your own copy so that you can read what I'm talking to you about?
Okay, let me call. Just give me 1 second, right?
Okay.
Let me call for the file. One of my colleagues dealing with it and get the file.
Okay. Okay. Thank you.
Okay, yeah, it's okay. Yeah, I think I've seen the file now. Yeah.
Okay. So you can see the letter with you, the one you sent to me, àbí?
Yeah, I've called for a copy of the file so I can see one of the letters. Yes.
Okay. Yeah, I'm sorry. I don't want them to say maybe I did not talk to you. I'm representing the public. And I don't want them to think I did not talk to you. So that's why I'm calling. We are not going to say something defamatory or something that is going to attack anybody here. Are you okay with it? Or you want me to cut? I don't want to talk to you in private. Please.
Well, yeah, madam, I think you are, from what I can in the file, you are a blogger or something like that.
Yes, I'm not a blogger. I'm a voice for the voiceless.
Okay. Now, this is a letter that was sent to you, a legal letter. May I just suggest that you respond to the letter? That would be better than you calling and putting me on live chat.
Okay, let me tell you, sorry, sir.
Let me tell you why I'm not going to respond to that letter. Because all what was in the letter was lies. So you told me, you tell in the letter you said I should make an apology of everything I've said about Elegushi before the 4th of July. Now I want to ask you a question. Do you want me to send a petition whereby Mohbad puts the name of Elegushi? That was why his name has been mentioned all over the world. If you want Yeah, I told him.
Hello? Hello?
Hello, sir.
Yeah, Miss Jessie, as I said, I shouldn't, we sent you a letter, a solicitor's letter, right? Now, I understand you know your rights. Now, the appropriate thing for you is to respond to the letter, and let's do it that way, okay? I cannot be on live chat with you.
Okay, let me quickly ask you a question.
Inappropriate.
You said I should apologize, and I don't want to apologize. So how else do you want me to respond?
Just write anything you want to write. You got the letter.
Okay.
Respond to the letter.
Okay, and I'll send you copies.
Thank you, Papa.
Okay, that's fine. Thank you. Bye-bye. Thank you. Saheed ti pè. Saheed ti pè. Saheed, ẹpọn ẹ, mo máa já báyìí, máa fi sọ ọrùn ẹ mọ́ bàtà ẹni. Saheed ti pè. So Naija, solicitor lẹ́sìn ẹ̀sìn lọ pè mí ní bú bọ̀dá yẹn. Bọ̀dá yẹn ọ̀rẹ́ mi. Saheed, the petitionist will petition the petition. Saheed, èmi gan wá lo ètù sí, máa fi petition ẹ̀. Mi ní bú ètù, ètù iṣẹ́ ìlú ń ṣe. Àbí kò yé yín? Mi ní bú ètù, iṣẹ́ ètù ló ń ṣe. Àbẹ́ ẹ̀gbọ́n mi. Saheed, màá petition ẹ nínú petition yẹn, màá béèrè lọ́wọ́ ẹ pé kí lorúkọ ẹ wá nínú petition pé Mohbad sọ pé tóun bá kú kọ́ mú ẹ. Saheed, mo ti sọ fún ẹ, kóbìnrin tó àtọ̀rìn, kọkùnrin tó àtọ̀rìn, ká wo ẹni tó máa lómi lẹ́yìn lẹ́sẹ̀ jura wọn lọ. Saheed, mo ti sọ fún ẹ, ibi tẹ́rin méjì bá ti jà, koríko bẹ̀ ló máa sọ́fà. Saheed, wàá ló béèrè tó bẹ́ẹ̀. Now ẹ mọ bí tí mo ti ní problem pẹ̀lú Saheed. Èyí tó fi ń mú gbogbo èèyàn tó fi ń petition. Nínú petition tí Mohbad kọ, inú petition yẹn Mohbad kọ orúkọ àwọn èèyàn mẹ́rin síbẹ̀. Wọ́n ní wọ́n ló rán àwọn iṣẹ́. Why can't you petition those people? Oh, ṣe petition Sam Larry. Oh, ṣe petition Ẹlẹ́lẹ́. Why are you petitioning people that are fighting for justice? Saheed. Sori pé mo sọ pé ó daft dáńkó ara wa ní ìjìnlẹ̀ pampam. Saheed stated in that petition, he said, Sam Larry sọ pé wọ́n ló rán wọn kọ́ wá máa na òun tí wọ́n máa fi pa òun Saheed Elegushi. And because of what we saw in that petition, that was why your name was mentioned worldwide. And the police were trying to cover you. Mohbad wrote the petition. They never responded to the petition. The same thing they are doing to Mohbad's father right now and the people that are fighting for justice. Àbí kan tí mo sọ yé yín? Sam Larry said, all stations settled, all claims closed. Òkú òkín báyà rè rojọ́. And Sam Larry, Ìyábọ̀ ló jẹ́ ká mọ̀ pé Sam Larry is close to you. And in Mohbad's petition, Mohbad stated, Sam Larry sọ pé Kélégùṣì máa Elégùṣì sọ Elégùṣì ló ń wá àwọn ń bọ̀, sorry.
Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Èèyàn kan ní, "BJ, speak Yorùbá, English is bitter." Ṣé ń gbọ́ mi? Nínú statement yẹn, Sam Larry sọ pé, no, Mohbad sọ pé Sam Larry sọ pé Elégùṣì ní kó máa lé àwọn kiri àfi tó bá pa òun. Èyí tí Elégùṣì fún inú gbogbo àwa táwọn wá justice, why Elégùṣì kò petition Sam Larry kí gbogbo wa rí? Sam Larry, ibo ni mo ti bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀? Sam Larry, instead of them to tell me ipe kí n wá stop, kí n wá apologize, Sam Larry ni kó wá stop, kó wá apologize, because Sam Larry ni Mohbad sọ pé ó sọ pé Elégùṣì ló ní kó wá pa òun. Am I communicating? So why is Elegushi coming after us? We are just following what we saw in the petition. Abẹ́ gbọ́ mi nípa paternity Liam? Ṣé ń gbọ́ mi? Spending sọ pé ìgbà tó ń bọ̀ láti ibi tó ti lọ ṣe show, ṣé ń gbọ́ mi? Spending ni wọ́n jáde lé ni. Ó ní, as a matter of fact, Wùnmí fẹ́ bọ́lẹ̀, ó ní kò wá bọ́lẹ̀ mọ́, ó ló wá make phone calls. Ṣé ń gbọ́ mi? Ẹ bá mi bèrè lọ́wọ́ Wùnmí, ṣé ọba ló ń pè àti gbogbo àwọn tó fẹ́ wá pa Mohbad? Immediately tó make phone call tán la gbọ́ pé Mohbad kú. Mo gbé fọ́tò kan síta, màá tún fi wọ́n gbogbo yín sìn. Let me check. Ìyá Mohbad said, and I quote, Ìyá Mohbad sọ pé Monday ni Mohbad kú. Ìyá Mohbad ò ṣì sọ o. That was not a slip of tongue. Ìyá Mohbad said, and I quote, ó ní Mohbad died on Sunday, sorry, on Monday. Èmi náà sọ fún yín, òkú tí òòrùn tó bá yẹ pé lóòótọ́ Tuesday tí Wùnmí sọ pé Mohbad kú ló kú, kí ni bàbá embalmer Darosha, kí ló embalm fún òkú tẹ́ ẹ̀ fẹ́ jẹ́ kó rùn? Kí lẹ embalm ẹ̀ fún òkú tí ò tí pé 24 hours? Kí lẹ embalm ẹ̀ fún? So definitely Monday ni Mohbad kú. Wọ́n try láti package ẹ̀. Ṣé ń gbọ́ mi? Wọ́n try láti package ẹ̀, láti jí gbogbo nǹkan tó fẹ́ jí. Ìtorí ẹ̀ ló ṣe pé lọ́ọ̀yà lọ pé gbogbo wọn wá. Wọ́n jí gbogbo nǹkan tó fẹ́ jí tán, wọ́n change signatures, wọ́n kó gbogbo owó Mohbad, gbogbo jewelry Mohbad, everything ni Wùnmí kó. Fóònù Mohbad, Wùnmí kó gbogbo ẹ̀, ó bà gbogbo CCTV jẹ́. Monday tí Mohbad kú, ṣe gbogbo ẹ̀ rántí? Ìyá Mohbad sọ, mo yìí bá wa ṣe full show. Ìyá Mohbad sọ, ó níjọ́ Monday yẹn, òun kọ́kọ́ pé Wùnmí, ó lóun lálàá, ó ní Wùnmí ní kò sí nǹkan kan. 2 hours later, Wùnmí pè, "Mummy, nǹkan kan ti ṣẹlẹ̀ o, ẹ̀ ní rògbò ọmọ o, ẹ̀ ní rògbò ọmọ o." Monday ló ṣẹlẹ̀ tí ìyá Mohbad dẹ̀ correct. That was not a slip of tongue. Wùnmí tún package gbogbo ẹ̀, ó tún sọ pé Tuesday ló kú. Àwọn ọlọ́pàá olórí burúkú yìí, àwọn ominikùn, wọn ò rí nǹkan kan ṣe sí. Mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí. Ẹni tó bá ní nọ́mbà Spending, ẹ bá mi pe Spending, kẹ bá mi confirm nǹkan tí mo fẹ́ béèrè. Mo ń bọ̀, mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí, mo fẹ́ fi nǹkan kan wọ̀nyẹn ní sùúrù. Mo fẹ́ sáré fi nǹkan kan wọ̀nyí. Oh, sorry, ẹ sáré fi nǹkan kan wọ̀nyí. Àyìnjọ́ wo mo ṣe fídíò yẹn? Ẹ jẹ́ kí n rí fídíò yẹn, fídíò tí kíní ti kọ́ yẹn. Ìjọ́ wo mo ṣe ẹ̀? Ok, má worry, má lọ sórí IG, má lọ wo lórí IG. Ṣe má rí láìjì ṣá? Yeah. Now mo fẹ́ fi nǹkan kan wọ́n gbogbo yín. Ẹ wo fídíò yìí, ẹ lè má rí dáadáa. Ẹ wo ẹ̀yìn bí scarf ya Mohbad yẹn, ẹ wo railings yẹn, gbogbo ẹ̀ kán ni. Ṣégbà tó ń na Mohbad, ṣe rántí pé ẹ wo bẹ̀yẹ? Ṣé gbogbo yín ti rí? Ẹ wo railings yẹn, ṣe ti rí? Gbogbo ẹ̀ kán ni. Ṣe ti rí? Ṣé gbogbo yín ti rí? A responsible mother, irin géètì òní kọ́ńbi tẹ́tí ń tọ́mọ kẹfílẹ̀ bẹ́yẹn. Àtòtílétọ̀ ni Mohbad, owó wà lọ́wọ́ ẹ̀. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, owó wà lọ́wọ́ Mohbad. Èlò ló ń ṣe rin yẹn? Ìjọ Monday nínú yẹn kan. I'm telling you for free now, Ibi tó ti ń na Mohbad, wọ́n pawọ́pọ̀ pa Mohbad ni mò ń sọ fún yín. Wọ́n na Mohbad débi pé ẹ lọ wojú Dàróṣà, ẹ lọ wojú àwọn tó wà nínú mọ́tò yẹn, ojú wọn wú. And black man ló ti kọ́kọ́ sọ, ó ní there was a fight. Ẹ bá wa pé àwọn tó wà nílé, kí ló kọ́ rail yẹn? Ẹ lè sọ fún mi pé bí rail yẹn ṣe rí nìyẹn láti dọ́tọ́ tí ń gbénu bẹ̀ kọ́ má tún ṣe. Ibi tọmọdé ń gbà, ibi tí gbogbo èèyàn ń gbà, ó wà dangerous. Kí ló kán rail yẹn? Ta ni Wùnmí pè ìgbà tó wà tí Mohbad ń sọ̀rọ̀ paternity nínú mọ́tò? Ta ló ń pè? Spending ló sọ̀nà. Ó nígbà tó ń jà, ó fẹ́ bọ́lẹ̀. Ìgbà tó ń dé roundabout ilé wọn, ó ní kò wá bọ́lẹ̀ mọ́, ó wá make phone call. Ta ni Wùnmí ń pè lóru yẹn? Ṣé torí Mohbad ti mọ̀ ẹ́ pé òun kọ́ ni paternity ọmọ? Ó ti mọ̀ tẹ́lẹ̀ náà, ó kàn gbé sára ni. You think say I no dey see too many things ìmọ̀lẹ̀, many many things. Oh, why you think say I no dey see? Mohbad kọrin kan, mo lè gbé sórí Facebook ni. Ẹ lọ wò lọ́dọ̀ Tọ́lání, Sister Tọ́lání Ilésanmí. Mohbad ti kọrin yẹn ti pẹ́. Mohbad sọ pé Wùnmí ń jayé Elégùṣì. Elégùṣì, ah, bó o bọ́nú ẹ̀ ṣó lọ́kì. Mohbad sọ pé Wùnmí ń jayé Elégùṣì. Ṣe ti rí fídíò yẹn? Ẹ lọ wò lọ́dọ̀ Tọ́lání Ilésanmí. If I post it, Facebook will bring my video down. Tí bá play ẹ̀, wọ́n máa yes. Ṣe ti rí fídíò yẹn? Mohbad kọrin bẹ́ẹ̀. Òun àti Wùnmí ò tí ì jàǹgbà yẹn o. Ó ní Wùnmí ń jayé Elégùṣì. Ó dárúkọ Elégùṣì. Mohbad has been coming for Elegushi in many of his musics. But a rò bí pé ó kàn kọrin ni. Ẹ get. Ṣe ti rí fídíò yẹn? Ẹ lọ wò ó lọ́dọ̀ Tọ́lání Ilésanmí. Mi ì lè play ẹ̀ bí tí n bá play ẹ̀, wọ́n máa mú fídíò yìí wálẹ̀. Many many things ló wrong pẹ̀lú kú Mohbad. And up till today, the police, the Nigerian police failed us. They failed Mohbad. They failed Mohbad's dad. They failed Nigerian as a, they failed the youth. They failed the upcoming youth that wants to sing. Because of these so-called oppressors. Who is Elegushi that cannot be touched? Ìlú tí mo wà tí king bá ṣẹ̀ lọ́la, àfi kó má jẹ́ ká mọ̀. Tá bá mọ̀, ẹjọ́ tó máa dá fún mi lọ́ máa dá fún. Wọ́n kàn lè fojú wò pé tòun jẹ́ royal king, kàn wò ṣe díẹ̀ fún. Nobody is above the law in this country I reside. But in Nigeria, reverse is the case. Ordinary baálẹ̀ tó yẹ pọpọlọpẹ Tinubu ló sọ Ìkàtẹ mélòó ní Ìkàtẹ gan. Ìtorí ìṣàkọlẹ̀, because you have one paid your dues for Tinubu. He decided to upgrade you from baálẹ̀ to king. Lẹ́yìn bàbá ẹ Saheed, ìwọ ni late king now. Ọba méjì tó yìí jẹ ní Ìkàtẹ nìyẹn. Baálẹ̀ ló ń jẹ nílùú Ìkàtẹ. Ìtorí ẹ̀ ló ṣe mọ́ do's and don'ts of ọba. Ìwà baálẹ̀ ló ṣì ń wù, bí ká gbẹ́sẹ̀ léyàwó níyàwó, bí ká dó nípa, bí ká dóyàwó níyàwó kó bímọ fún ni ká pa ọkọ. Àwọn ọ̀wà baálẹ̀ ló ṣì ń wù, bí ká lọ sóko olóko, ká gba oko ẹ̀gẹ́, ká gba oko àgbàdo, ká gba oko ọsàn lọ́wọ́ àwọn aráàlú. Ìwà baálẹ̀ ló ṣì ń wù, Saheed. Mohbad has been mentioning Elegushi's name in all his music. Yorùbá sọ pé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì jọra wọn. Elégùṣì, mo ti ní kó dá mi lóhùn sẹ́ẹ̀. Àṣẹ rórúkọ ọba Ifẹ̀ ń bẹ̀. Àṣẹ rórúkọ ọba tó máa ń wọ ṣẹ́ni tó gùn yẹn. Àṣẹ rórúkọ ẹ̀ ń bẹ̀. Àṣẹ rórúkọ ọba ìkejì ẹ̀yẹn ń bẹ̀. Àṣẹ rí. Why your name?
Tó o bá rìn lẹ́gbẹ̀gbẹ́ ìdọ̀tí, wọn ò ní fìdọ̀tí ra ẹ lára. Òpònú Elégùṣì àìràdà. Ó wá ní kí n bọ́ta kí n lọ bẹ̀bẹ̀. Àbó lórí burúkú ni ẹni Elégùṣì. Àbáyé àwọn tó ní ẹ fẹ́ bàjẹ́ ni. Let heaven fall. Mi ní bẹ̀bẹ̀. TikTok mo ń dóde o. Saheed, let heaven fall. Mo ní bẹ̀bẹ̀, ò ní ṣoríire. Àbólórí burúkú ni ẹni. Ṣé mi ni mo dárúkọ ẹni? Sam Larry ló dárúkọ ẹ̀ náà. Ó ní wọ́n ló rán wọn káwọn lọ pa Mohbad. So ibo mo ti sọ̀rọ̀ tí mo ti ṣe mistake. How I wish the solicitor can talk to me live. I want to ask him few questions. Torí ẹ̀ mo ṣe béèrè lọ́wọ́ ẹ̀ pé sórí petition tí Mohbad kọ, for him to tell me pé by the 4th of July he should apologize. Àbáyé yín fẹ́ bàjẹ́ ni. Elégùṣì, ṣó fẹ́ ṣoríire ni? Sórí burúkú fẹ́ bá ẹni, ó máa ṣẹ̀ sí kiri àgbáyé ni. Until tó bá petition Sam Larry pé kí ló sí Sam Larry ṣe dárúkọ ẹ̀. Until tó bá pè Wùnmí fún DNA. Tó o bá ti ṣe méjì yẹn, I will not come out and apologize. You need to come and explain to us what your name was doing on Mohbad's death petition. You need to come and explain to us who the Elegushi, until you tell us the paternity discrepancies, where your name was mentioned, why your name was tagged to Liam. You have to clear that. Saheed, immediately tó bá ti ṣe, with light alive, I will come out and apologize. I'm not too big to say sorry. I am not. Do the DNA. Ṣé wọ́n ti pé mo sọ fún yín jọ sí pé ìgbà tí Wùnmí lọ ṣe secret DNA, ìgbà tẹ́ni yẹn máa sọ fún mi, mo béèrè question kan jọ náà. Kí n tẹ̀ tó béèrè question ni, mo ní tí DNA bá bọ́ta, ó ti sọ fún mi gbogbo pé ó máa lọ kóòtù yẹn. Ó ti sọ fún mi gan kí n tó mọ̀. Ó ní kí n lọ kọ sílẹ̀. Ó ní Wùnmí ò ní ṣe DNA. Wùnmí, mò ń sọ láàárọ̀ yìí. Sórí ọwọ́ tí mo fi gbá ẹ̀, àyà ni mo fi gbá, kò ń ṣọyàn. Wùnmí, tó o bá ṣe DNA yẹn, pè mí ní ọmọ àlè. Directly or indirectly, Wùnmí, the DNA will surface. I can assure you that. Wùnmí, tí n bá ignore ẹ, mo dákẹ́ ni. I don't want to give you attention because you are a non-living thing. You are a non-entity. You are a miscreant. Ọmọ títì ní ẹ, onídọ̀tí ní ẹ, olóhùn ní ẹ. Even your sister confirmed it. Karimo said it and I quote. Ó ní tí ìyá Mohbad bá lanu sọ̀rọ̀, ó láyé Wùnmí máa bàjẹ́ ni. Ẹ bá wa béèrè lọ́wọ́ Karimo, kí ni ìyá Mohbad fẹ́ sọ táyé Wùnmí máa fi bàjẹ́? Wùnmí, you know a lot. Ẹ̀jẹ̀ Mohbad wà lọ́wọ́ ẹ̀. Tó o bá ṣe DNA yẹn, á jẹ́ pé o kú. O ti kú, o kú. Wọ́n ti dúró ìṣẹ́jú 5 fún ẹ. Ṣùgbọ́n wà wà láyé ò ní ṣe DNA yẹn. Lọ bí gbogbo fi ṣe. Abẹ́ ẹ̀gbọ́n mi. Àfi tí n bá fi ránṣẹ́ lọ́lọ́run ò ní gbà fún mi. Ṣùgbọ́n tí n bá ti fi ránṣẹ́ justice for Mohbad, Wùnmí, nǹkan tó bá mú ẹ tó ṣe DNA yẹn, àti gbé Wùnmí relé, àti gbé Wùnmí relé, àti gbé ehe, àti gbé ehe Wùnmí relé, ilé ló lọ tarara, Wùnmí relé o, ilé ló lọ tarara. Nǹkan kan tó fi ní ṣe DNA yẹn. Mi tí rí bàbá ńlá bàbá ìyá láìyá ẹni tó máa ní kó má ṣe DNA yẹn. Wùnmí, èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Wòmí dáadáa, Wùnmí, kékeré labẹ́rẹ́ ń kéré, kò ń ṣe mímì fàdìyẹ. Mo mọ̀ọ́mọ̀ mo gbójú mi síta lé mi ní kó wojú mi.
Mo rí gbogbo ọwọ́ tẹ̀ ń gbé, àti wo àti ìyá ẹ àti Saheed. Mo rí gbogbo ọwọ́ tẹ̀ ń gbé. Ṣùgbọ́n tẹ bá ní ẹ máa mú ẹ̀ ní ọ̀la lẹ máa mú. Àìtètè jí sáyé, inú yín ń dùn. Mo jí sáyé tán, inú bí bàbá lákù bàbá láyín ẹ̀ ní ṣoríire. Tí ì bá jáde fún one week, mo busy ni, kò ń ṣe ta ìlèjà bí ti bẹ̀rù. Mo ti sọ fún yín sẹ́, even kó jẹ́ mi nìkan ló kù lórí justice for Mohbad yìí, a máa ta tán ni, màá dàgbà sórí ẹ̀ ni, màá dàgbà sórí ẹ̀. Instagram ti finish, ẹ jẹ́ ká send ẹ̀. Do you see me giving up? Do you see me giving up pretty soon? Ẹ jọ̀ọ́, ṣé ni wedding Davido ní àbọ́là? Ṣé ni wedding Davido ní àbọ́là? Oh, it's today. Ah, ọ̀la ni mò ń pè. Today ni. Oh, it's today. Okay, let's quickly finish so that a lè lọ wo wedding Davido. Yeah. So that is that. Well, invite me. I'm not going. So that is that. Ṣé nǹkan tí mo sọ yẹn? Thank you so much. God bless you. Oh, it's 25th. Tomorrow is inquest. So we hope for the best. Yeah, okay. Now, Elegushi. So, nǹkan tí mo bẹ́ẹ̀ ní sọ̀rọ̀ nìyẹn. Gbọ́ mi. Ayaminka, I'm not used to TikTok. I just have my lovers on TikTok. That's why I'm always coming on TikTok. Many people will know that for a long time, I don't make a show on TikTok. Until but see, many people sọ pé kí n wá sí TikTok, and I appreciate you all. Mi ní fojú yín gbolẹ̀. I appreciate you. Ṣé ń gbọ́ mi? Ayaminka, when somebody talk too much, you yarn nonsense. Ayaminka, I don't give two fucks about you. I don't know you. I can never have anything to do with you. I don't talk. I don't do groups. I don't talk. When you call me, I'm not there to pick the phone. It's because of nonsense and rubbish. Because many people, I don't know them. I only pick people's call. So that way, ẹ̀mí mi máa ní òkè gbé. Tí and many times mi lè gbé phone sétí, mi dẹ̀ kí n lo earpiece. Earpiece máa affect etí mi. So mo máa ń gbé phone sí voice. Mo máa ń gbé phone báyìí ní àbí kí n gbé sétí. So nǹkan tí mo kì í ṣe lè sọ̀rọ̀ púpọ̀ nìyẹn. Tí máa sọ pé send voice note. Ayaminka, I don't know you. Ìjọ tá à ń ṣe show. Ìjọ Friday tí mo ń ṣe show. Làwọn èèyàn comment pé BJ wọ́n ti mú Ayaminka. And because we are fighting for the same cause. Mo ní ta ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní lady tó ṣe protest. Wọ́n ní kí n sọ nípa ẹ̀. And I spoke about you. Ìpè kan fi ẹ́ sílẹ̀. Ayaminka, you talk too much. Wòtòwòtò ẹ ti pọ̀ jù. Nǹkan tó bá sọ fún A kọ́ ló máa sọ fún B. If I had known, mi ní dá sí pé kan, mi ní dá sí pé nǹkan kan ṣẹlẹ̀. But máa dá sí náà because we all want justice. I haven't said that. I don't know you. I don't have your number. Later, tí ìwọ àtọlọ́pàá pè mí níjọ́ yẹn. Àbí kò yẹ? Ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n ló pè mí, àwọn ọlọ́pàá wà lẹ́gbẹ̀ẹ́ ló pè mí, Yinka. I don't have your number. I don't have that time. That is not the point now. Now, this lady called Ayaminka, ọ̀nà ọ̀rẹ́ ẹ lọ sọ lórí platform kan pé àwọn team bàbá wọn support ẹ. Àwọn team bàbá fẹ́ support ẹ now. Your husband said it and I heard it. Ó ní kó fi sílẹ̀. Ó ní kó jẹ́ kóun try best òun náà. They were always calling your husband. Ibo lọ́bàdé, God bless Guresi.
They want to support your husband financially. Your husband said, and I quote, ó ní ẹ jẹ́ lọ ṣe nǹkan tí máa ṣe because of your husband's status. Àyàmínká, TikTok mo fẹ́ bá sọ̀rọ̀, TikTok ti lọ, ẹni sùúrù. Ẹni sùúrù. Because ṣé tí bí ṣe wà yìí, ó like ó dá ká máa wà lórí òótọ́. TikTok ti lọ. Two-faced, she's a two-faced woman. TikTok ti lọ, TikTok gangan ni mo fẹ́ bá sọ̀rọ̀, ẹ ṣáà ní sùúrù. TikTok ti lọ, ẹ má worry. Ẹ má worry. Yeah. Yeah, TikTok ti padà. Now, ṣe mo reason tí mo ṣe máa ń sọ pé ṣe máa sọ pé ìgbà tá bẹ̀rẹ̀ chat, tá bẹ̀rẹ̀ justice, many people said, "Bukky, join them, kẹjọ ja justice yẹn." Kí ni mo máa ń sọ? Mo ní I don't do groups, I don't do anything. Let me fight. Ẹ jẹ́ kí n ṣe justice mi fún ara mi, because mi ní fẹ́ nǹkan tí mo ní lè sọ̀rọ̀, mi ní fẹ́ nǹkan tí mo ní lè wojú anybody, mi ní fẹ́ nǹkan tó yẹ pé a ní lè bára wa sòtọ̀rọ̀. Now this lady tó ń jáyà mí nǹkan, wọ́n ló ṣe show, ọ̀nà ọ̀rẹ́ ẹ̀ kan ló kọ́kọ́ sọ̀rọ̀ pé àwọn bàbá, àwọn tí bàbá Mohbad wọn ò support òun. Ìjọ tán mú gangan, àmọ́ ẹni lọ́yà, ẹni tó gba lọ́yà fún wọn, ó ní 70,000 lọ́ máa sọ fún lọ́yà yẹn kó lọ yọjú sí wọn, kó lọ yọjú sí Yínká. Immediately wọ́n send 70,000 sí lọ́yà yẹn, lọ́yà tó kọ́kọ́ lọ. Ìgbà tó máa sọ lórí platform lórí burúkú tó ti máa ń sọ̀rọ̀ wọn, ṣé ń gbọ́? Wọ́n ní lọ́yà 70,000 làwọn team bàbá lọ gbà. Team bàbá ò gba lọ́yà, àbí kò yẹ yín? Team bàbá kọ́ ló gba lọ́yà. Àwọn ló pè pé bó ṣe sọ pọ́n mu báyìí, wọ́n ní kó tiẹ̀ kọ́kọ́ gba lọ́yà bí àwọn lè filẹ̀ ńjọ́ yẹn. Àwọn ló lọ gba lọ́yà, wọ́n ní 70,000 lọ́yà fẹ́ gbà. Wọ́n dẹ̀ send 70,000. Lẹ́yìn ìgbà yẹn lọ́kọ ẹ sọ pé kọ́ máa tí ì dá sí. Ó nítorí status òun, ó lóun máa lọ bá wọn kan sọ̀rọ̀ bóyá wọ́n máa fi sílẹ̀. Àbí nǹkan tí mo sọ yé yín? Ó lóun máa lọ bá wọn kan sọ̀rọ̀ bí wọ́n máa fi sílẹ̀. Ó dẹ̀ lọ́wọ́ dé. Every day, every day ní Gùrẹ́sì ní Bọ̀dáyọ̀ ló ń pọkọ ẹ̀. Ìjọ tó máa fi sílẹ̀, ṣe rántí pé mo kọ́kọ́ update? Bọ̀dáyọ̀ pé ọkọ ẹ̀, mo wà lórí fóònù, lọ́kọ ẹ̀ sọ pé wọ́n ti fi sílẹ̀. Bọ̀dáyọ̀ ní, "Can I talk to him? Can I talk to her?" Èmi mọ̀ pé níjọ́ yẹn bí ṣe ń gbọ́, mo mọ̀ pé ó wà ń bẹ̀ yẹn. Ọkọ ẹ̀ sọ fún Bọ̀dáyọ̀ pé ó ń sùn lọ́wọ́. Kò ì pẹ́, kò pẹ́ ló bọ́ síta, ló lọ ṣe show. Kò dúpẹ́ lọ́wọ́ àwọn Bọ̀dáyọ̀ náà, kò dúpẹ́ lọ́wọ́ wọn. Mo máa ń sọ kinní kan, gbogbo èyí tẹ́ join justice for Mohbad, ohun gbogbo wa ni, please, ohun wa ni. Ẹ má bìlì pé ẹni spirit of entitlement kan tó bá mú anybody tó bá wù wá la máa bá yín dá sí. Bàbá òun èèyàn kankan ṣẹ́. Ṣé bàbá gan yóò ní tó fẹ́ rán wa ń ṣẹ́? Ṣé bàbá yóò ní? Ṣé owó barrister Táyíwá gan ṣáàtìrì ní káwá máa bá gbogbo yín sanwó lọ́yà? Ìwọ tó bá lè tẹ́rí sí gbórí ẹ̀ kúrò mẹ́, kò sẹ́ni tó wọ́n yín ṣẹ́. Mo tún sọ, àgàgà yín tẹ́ wà Nàìjíríà. Bọ́dáyọ̀ bọ́kọ ẹ ṣe sọ pé ó ti jáde ńjọ́ yẹn, Bọ́dáyọ̀ ní káwọn bá sọ̀rọ̀, ọkọ ẹ ló ń sùn. Kò pé 2 minutes ló bọ́ta, ló ṣe show, ló sọ pé wọ́n set òun up. Nobody set you up, Yinka. Nobody set you up. Stop misleading people. Ìyẹn wá kọ́ ló ṣe mí o. Ṣé gbogbo yín rántí update kan tí mo gbé sí níjẹta? Ṣé gbogbo yín rántí mo gbé update kan sí nǹkan tí Yinka sọ? Mo paint orúkọ lady tó gbé yẹn, blogger tó gbé lórí Instagram. Ṣé rántí mo paint orúkọ ẹ̀? Yinka ló téèyàn bá ti rojọ́ jù, ó máa ń gbàgbé nǹkan. Bóyá ibi tó dẹ̀ tí mọ́ yẹn, ó ti affect ẹ̀. I'm sorry to say. Ṣé ń gbọ́? Ìwọ ló ṣe show tó ṣe làwọn blogger gbé lọ́kọ sílẹ̀.
Update blogger yẹn ni mo gbé, ni mo post. Mo kàn pa orúkọ ẹ̀rẹ́ nítorí olórí burúkú ni blogger yìí. Èmi gbé láti jẹ́ kí gbogbo ayé rí nǹkan tó Lẹ́gùṣì ń sọ. Ó sọ a lot of things níbẹ̀ yẹn. Ó tú àṣírí Elégùṣì. This Yinka, ó sọ a lot of things. Ó dẹ̀ tú àṣírí Elégùṣì gan bẹ́ẹ̀. Ó ní káwọn èèyàn má dá sí mọ́. Ó ní nǹkan tó pa Mohbad ó ju nǹkan tá à ń wò lọ. Ó ní Elégùṣì sọ pé kò lóòsì ló pa Mohbad. Òun ló kọ́ nǹkan tó sọ ní blogger gbé. Ìgbà tí lady yìí máa ṣe show, ìṣe ló máa ń rubbish mi. Ìṣe ni lady yìí máa ń rubbish mi. Ibi tí náà ti bí mi nìyẹn láàárọ̀ yìí. Ọ̀nà sọ pé èmi lọ update, ẹjọ́ ṣé update mi nìyẹn. Bèbí tó wà lórí Instagram ló gbé update yẹn. Èmi kàn gbé ni láti tú àṣírí Elégùṣì. Ipe káwọn tó wà lórí Facebook àti TikTok àti Instagram kán lè rí nǹkan tí Elégùṣì ṣe. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó máa lọ sọ̀rọ̀ níbi tó bá ti ń sọ̀rọ̀, ó lè ní èmi lọ update bíi pé òun bẹ́ mi sọ̀rọ̀ one on one. Yínká, I don't know you. I don't want to know you. I don't want to know people like you. You are a two-faced. Wọ̀tọ̀wọ̀tọ̀ ẹ ti pọ̀ jù. Bí àwọn Elégùṣì lọ bá ipe kí ló tún sọ yẹn, ó wá parọ́ mímí pé èmi lọ update bíi pé òun bẹ́ mi sọ̀rọ̀. Ìwọ nǹkan tó sọ ní blogger gbé mi kọ́ ni mo kọ́. Ẹ lè imagine. I don't talk to you. Ó ka òyìnbó tó kọ́ ni. Èmi kàn gbé nǹkan tí blogger gbé ni, ó dẹ̀ ń rubbish mi lórí platform tó ti ń sọ̀rọ̀. Ẹ jẹ́ kó rí ìyá yín pé o. Bẹ́ẹ̀ náà lè yí wèrè tán ló ń gbé Dublin ní wèrè tó ìyá Jésù yẹn. Ẹ jọ ṣó ti fún mi lésì káyé ìyá ìwà bàjẹ́ sórí íńtánẹ́ẹ̀tì. Mi ń disrespect èèyàn. I appreciate everybody. Ìgbà tó mú ẹ ojoojúmọ́, I might not be coming out to update. Every day ni mo ń pe Gùrẹ́sì, ni mo ń pe Bọ́dáyọ̀. Ṣé ti pọ́kọ̀ ẹ̀? Ẹ má jẹ́ ká dá fi wọ́n sílẹ̀ o. The fact pé nobody called us. Ohun wa la sọ pé a fẹ́ jàjà justice. Nobody called us. So tí nǹkan bá ṣẹlẹ̀, tá bá ń support yín, a kàn ń ṣètòrí kájọ wà ní ìrẹ́pọ̀ ni. Kájọ wà ní ìrẹ́pọ̀ ni. Please stop rubbishing me. That's why I don't go to people's line. I don't. Because àwọn tó fẹ́ bú ẹ, wọ́n ti wà ń bẹ̀ tó yẹ pé tó bá wọ orí line ẹlòmíì báyìí, wọ́n máa bú ẹni. Mi kọjá yé mi, orí platform ni máa wà. Ayaminka, you need to change your ways. Yé gbọ́ teku kó tún lọ sọ fẹ́ yẹ kó tún fi kún. You are causing a lot of trouble among people, please. And don't come for me, oh. Don't come for me. If you come for me or you talk about me again, I will rubbish you. Ó sọ pé ní kò má jà mọ́, ta ló ń ṣe tẹ́lẹ̀? Àti sọ, mo ti sọ ìjọ tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀ justice for Mohbad. Mo ní please, if you are living in Nigeria, stay away from justice for Mohbad because I know this is what is gonna happen. Ó dẹ̀ ti ní kó má dá sí nìyẹn. Why are you coming out to now say Bukky ló lọ update? Ṣé irọ́ tó lọ pa fẹ́lẹ́gùsì nìyẹn? Ṣé mi ni mo update ni? Ìwọ ló ṣe ṣọ́ọ̀tì gbogbo ayé gbọ́nà. Ó wá lé mi ni mo lọ update pé èmi update bí ipò òbí mi sọ̀rọ̀. Ó wá sọ èmi donírọ́ èmi. Èmi ò ní sọ nǹkan tí mo bá rí, mi ì dẹ̀ sọ̀rọ̀ ẹ́. Nǹkan tọmọ lórí burúkú Instagram blogger gbé ni mo gbé. Ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. Now, mo fẹ́ sọ nǹkan kan. Ṣé kí n shock gbogbo yín? Olórí burúkú pọ̀ láyé yìí o. Olórí burúkú pọ̀ láyé yìí o. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo ń bọ̀. Mo ń bọ̀. Ṣe mọ̀ pé many people wọ́n ti lọ fi justice for Mohbad. Wọ́n ti lọ fi ń ṣe ìwé. They are selling books on Amazon. Wọ́n ti lọ ṣe justice for Mohbad. Wọ́n ti lọ fi kọ ìwé tó ti ń tà lórí Amazon. Now let me tell you, ẹ ní copyright. The lawyer is coming after everybody. Gbogbo ẹ̀yin tẹ́ ló ń fi orúkọ Mohbad, tẹ́ ló ń fi justice for Mohbad, tẹ́ ló ń fi gbogbo nǹkan tó ṣe Mohbad, ẹ lọ type justice for Mohbad sórí Amazon. Yes, wọ́n ti fi ń ta ìwé. And gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ fi orúkọ Mohbad, tẹ́ fẹ́ fi fund foundation yín. Mohbad has a father. Mohbad has a family. All what we are doing is just to fight for justice for Mohbad. Ẹ má fi orúkọ Mohbad fund foundation yín. Anybody tó bá lórúkọ Mohbad, bàbá Mohbad ló ní copyright.
Wọ́n máa flag yín, wọ́n máa sue yín, wọ́n máa charge yín. Don't use Mohbad's name for your foundation. Ẹ lọ lórúkọ yín fún foundation ẹ̀yin olórí burúkú. Ẹ lọ lórúkọ yín fún foundation. Stop milking the public. Ẹ yé lórúkọ Mohbad, ẹ yé lo justice for Mohbad kẹ́ fi máa gbowó lọ́wọ́ àwọn innocent people tó fẹ́ true justice. Ìwọ wèrè kọ́kọ́ tó bá lọ gbé foundation sílẹ̀ tó sọ pé Mohbad foundation, please, gbogbo ẹ̀yin tẹ́ wò mí, desist from it. Mohbad has no foundation yet. Tí Mohbad bá máa ní foundation, bàbá ẹ̀ máa jẹ́ ká mọ̀, á bá wọn polongo ẹ̀. Wọ́n ti lọ fi orúkọ justice for Mohbad, wọ́n ti fi kọ ìwé. Ẹ lọ wo orí Amazon. Yes, the sun is going after all of them. Gbogbo ẹni ìwé tó bá rí lórí Amazon, gbogbo owó tó bá pa, ó máa dá padà fún bàbá ọmọ yẹn ni. Yeah, Baba is doing that. Baba Mohbad, the lawyer is doing that. The lawyer is doing that. Don't use the Mohbad's name for your foundation. Ẹ lọ lórúkọ ọmọ yín fún foundation. Tí Mohbad ò bá kú, ṣẹ́yìn ní foundation. Ẹ lọ lórúkọ ọmọ yín, àbí kẹ́ lọ lórúkọ ìyá àbí bàbá yín tó ti kú, ẹ lọ fi ṣe foundation. And don't use Mohbad's name to write a book. Don't use Mohbad's name to write a book. Wọ́n ti ń ta ìwé, ẹ lọ Google ẹ̀sẹ̀ lórí Amazon. Ó ti wà lórí Amazon. Ṣé ń gbọ́? Ẹyin Olúwa said, "I just check on Amazon now. BJ, it is true." Wọ́n ti ń tàwé lórí Amazon. Who does this? This is bad. Tọ́mọ ọlọ́mọ ò bá kú kọ́, kí ló dé táwọn Nàìjíríà tó yẹ pé any little opportunity, we want to milk from the public. We want to take from the public. Ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? Ẹ ṣe gbàdúrà kákọ́ bí yín kú, kábígbẹ́ yín kú tẹ̀lé, kẹ́ wá lọ forúkọ ẹ̀ ṣe ṣèwé lórí Amazon. Ṣé ń gbọ́? Wọ́n ní there is plenty on Amazon. Ẹ jẹ́ kó ta dáadáa. Ẹ jẹ́ kó ta dáadáa. The sun is coming after them. The sun is coming after all of them. Ṣé ti gbọ́? Don't worry. Gbogbo owó tẹ bá fi ìwé yẹn pa kó tó di pé a mọ̀ ń sìn, ikú àti àìsàn lẹ máa fi wò, ẹ máa fi ra pósí ni. Gbogbo ẹ̀yin tẹ bá fi orúkọ ọmọ yẹn tẹ fi tàwé lórí Amazon, àtẹ̀yin tẹ forúkọ ẹ̀ gbowó foundation, ẹ fi ra pósí, ẹ fi wo àìsàn, àìsàn tí ò gbóògùn á di àgbàná fún yín. That is that. Now, ẹ bá mi pè àwọn ará Ìjẹ̀bú, Ìjẹ̀bú Òde to be precise. Ẹ bá mi pè wọ́n. Ẹ bá mi pè wọ́n. Something happened 2 weeks ago. Ṣé 2 weeks ló ṣẹlẹ̀ àbí last week? Wọ́n ń gbé fọ́tò máa kan. Ṣé ń gbọ́? Wọ́n ní òun ló múra jù ní Ojúde Ọba. I'm not talking about the man. Now, wọ́n sọ̀rọ̀ Ojúde Ọba, Ojúde Ọba. Ẹ kàn ń gbé glasses, ẹ ń gbé aṣọ òkè. Please, mo ti pe many people tí mo mọ̀ níjẹ̀bú Òde pé what is the purpose of Ojúde Ọba? Mi tí ìrẹ́yàn kan tó bọ́ta máa sọ fún mi purpose of Ojúde Ọba. Ẹ jọ̀ọ́, ẹni tó bá jára Ìjẹ̀bú Òde, you can inbox me, we want to bring you online. Akàn Ojúde Ọba ni ọmọ Ọ̀làjẹ́ lèmi, Ìgbò wà nù wa, Haúsá wà nù wa. We need somebody, an intelligent person in Ìjẹ̀bú Òde, to come and tell us the meaning of Ojúde Ọba, reason for Ojúde Ọba, so that we can know, we can be looking forward to it. Nobody is talking about Ojúde Ọba. Nobody is telling us the meaning of Ojúde Ọba. Gbogbo àwọn tá ti béèrè lọ́wọ́ ẹ̀ wá gbọ́. Mi ìmọ̀ nǹkan tó ń ṣe, èmi náà kàn bá wọn lọ ni. You are not explaining. Even the man went on Arise. The Arise ladies, they forgot to ask him, what is the reason for Ojúde Ọba? Who invented Ojúde Ọba? I'm an Ilaje lady. I want somebody to tell me, to expatiate the reason for Ojúde Ọba. Ẹ̀kímọ̀gún lóńdó ń sìn. Àmọ́ ẹ̀pọ̀ Ògún ló máa ń bọ́ ń jọ yẹn. Abeg get. What is the reason for Ojúde Ọba? I don't want to Google it. Ẹni tó bá mọ reason, we want them to come online. I'm gonna be interviewing the person because orí mi ti wà busted everywhere. Ojúde Ọba, Ojúde Ọba, Ojúde Ọba. I want somebody to come and tell us why it was invented, who invented it, kí ni reason tó ṣe máa ń wo aṣọ kan náà. We want somebody to come and talk to us about it so that a lè join yín. Ṣáwọn tí ò ń ṣaráàlú yín, ṣọ́ lè join yín.
Báwo lẹ ṣe máa ń ṣe? Is it by age? Is it by ìdílé? We need somebody. I have no clue. I want to support. I want to join because it's a beauty. It's beautiful. But we need somebody to come and explain to us. So gbogbo ẹ̀yin tẹ́ wà tẹ́ ń ṣojúde ọba, ẹ bá wa update. If you don't want to come on my show, update and let us know the reason. The reason for that one day aṣọ òkè tí gbogbo yín wọ̀ yẹn. The reason for that glamorous event. We want to know about it.